MC Olúọmọ ọmọ Akínsẹ́yà, NURTW National Chairman Nigeria, mo máa bá yín dúpẹ́ lọ́tẹ̀ yìí. Àwọn tó bá jẹ́ legend ló máa understand the message tí mo fẹ́ pass. MC, mo bá yín dúpẹ́ lọ́tẹ̀ yìí o. Kí nìdí ọpẹ́ tí mo bá MC Olúọmọ dá? Mo fojú inú wò lọ tí mo ṣe iṣẹ́ pẹ̀lú National Union tí mo ṣiṣẹ́ so far, mo rí pé láti bí 17, 18 years now, kò sí irú ohun tó lè ṣẹlẹ̀ ní National Union ní Lagos State, wọ́n á ní kó lọ béèrè lọ́wọ́ MC. MC mọ̀ ń pa ẹ̀. Tẹ́nìkan bá ṣubú tó bá fapá dá, MC ni. Kọ́mìnrin Tọ́ba Ìjayà wá kú, kọ́lọ́run bá forí jì Tọ́ba Ìjayà. Ikú bàbá náà ó shock mi, torí ẹni tí mo mọ̀ tó dẹ̀ dá ni, èyí dáadáa ni tí mo mọ̀, òun ni Tọ́ba Ìjayà, níwọ̀nba bí mo ṣe mọ̀ ọ́. Kọ́lọ́run bá rọ àwọn ẹbí wọn lójú. Mo wá expect látọjọ́ tí Tọ́ba Ìjayà ti kú pé, ah, gẹ́gẹ́ bí àwọn èèyàn wa ní National Union, àwọn bloggers sọnù tó yẹ pé tí nǹkan kan bá ti ṣẹlẹ̀, wọ́n á ti tag MC, MC ló pa, MC ló ṣe, MC ló ṣàwò. A máa dúpẹ́ lọ́tẹ̀ yẹn, MC, wọn máa tag yín, ẹ jẹ́ máa dúpẹ́. Ah, ìyẹn burú, ìyẹn burú. A mọ̀ pé bọ́pẹ́ bóyá ẹni ọ̀pá Tọ́ba Ìjayà yóò padà hàn, ayé ó mọ̀. Ó lè má jọdún yìí o, ó sì lè má jọdún tí ń bọ̀ bọ̀. Bọ́pẹ́ bóyá ẹni ó bá pa Tọ́ba Ìjayà kí wọn náà má kú mọ́.
Bẹ́ẹ̀ tí jáyà yẹn yà mí lẹ́nu, bẹ́ẹ̀ mo fi mú fúnlẹ̀, kò ṣeé sọ síta. Mo fi mú fúnlẹ̀ pé àwọn alágbára kan, olóṣèlú kan, wọ́n ti tún fẹ́ máa fẹ́ràn ìjayà, wọ́n ti fẹ́ máa fún ní recognition. Ó dàbí pé ìjayà ti fẹ́ máa fi ẹsẹ̀ rinlẹ̀ ju àwọn kan lọ. Bóyá òun group ẹ fi rò pé instead of you ká one d, you need to go, torí according to one day tí mo ṣe pátápátá, wọ́n ní wọ́n yìn náà, wọ́n yin gbogbo ẹ̀ tí ó ṣe pé obìnrin ló wá lórí àwọn ẹgbẹ́ irú ìjà ni wọ́n wá yìn tó wà lọ bẹ́ẹ̀. Kò sí bó ṣe lágbára tó, wọ́n wá di èèwọ̀ ẹ̀ níbi tó wà. Bóyá obìnrin, bóyá bá ṣe kan lọ́nà kò gbọ́dọ̀ yín ni, bóyá tó bá fọmọ lọ́yàn ni wọ́n wá kankan yóò ṣe bẹ́ẹ̀. Nígbà tí wọ́n yìn níbọn tán, wọ́n lọ hospital tí wọ́n gbé ló ti respond. Ó dọ̀ ló ń bá àwọn èèyàn sọ̀rọ̀ pé gbàtí, I'm sorry, Adeleke supporter, I know you might take it to be another thing, but any responsible member among the supporter tó bá fídíò yẹn, wọ́n condemn ẹ̀. It was in a place tán lọ kí ẹni tó kú. Gọ́ọ̀mẹ̀ntì law enforcement agent kò sẹ́tọ́ establish pé ẹni tó pa ẹni yìí rè. Ẹ̀yin assume lọ́kàn yín pé ó possible pé ẹni báyìí ló pa, pàtì báyìí ló pa. Now you know káti alógbé máa pé ẹni pa ẹni yìí kò ní ká dún, ẹni pa ẹni yìí kò ní kẹsùn. Ó wá gbé máa kó wá pé lágbájá ọmọ lágbájá, ikú ẹ̀sìn ló máa kú, ó ò ní kú síbi àṣẹ wà, ó ò ní soríire, ó sẹ bẹ̀rẹ̀ ni ayé ẹ̀ máa. The supporters are, most of the supporters of these people are idiot and low low mentality people. Immediately tó ti sọ yẹn, wọ́n ti fọ́ ló pé ọ̀tá àwọn lẹ́ni yìí àti gbogbo supporter wọn. Ẹ wá wo tó ṣẹlẹ̀ lọ́sùn ní ìsìn, tó ṣẹlẹ̀ níbo lọ́sùn rí? Killings every day, destruction of order. Portable wọ́ọ̀tì kí wọ́n fi jẹ àtayéṣe of Yorùbá land ju VDM lọ.
Kí nìdí, bàbá?
Ẹ gbàgbé Portable ṣe wèrè. Out of the artist ta ní ní Nàìjíríà lẹ́ni, celebrity tó lówó, kò sí ẹ tó bí ti Portable.
Tó lówó.
Tí ó lówó tọ́lọ́run pọ́nlé nínú kárán àyàn lọ́ka ṣe rere, kò sí ẹ tó bí ti Portable. Ẹ gbàgbé ìwà wèrè tí Portable ń.
Davido ńkọ́?
Davido ń ran àwọn èèyàn tó lówó bíi tiẹ̀ tó lórúkọ, ó ń ràn wọ́n lọ́wọ́, ń gbé wọn lọ́wọ́ sókè. Portable kò ní àdúgbò tó dàgbà sí títí dèní.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Every good thing tí Portable ṣe, ó ń ṣe sádùúgbò ẹ̀. Portable ń fi ọjọ́ sílẹ̀ tó ń lọ nú ọjà, ó ń pín owó fún àwọn ìyálọ́jà, ìyálájẹ kan fi kún owó ọjà wọn. Portable ń ṣe ọ̀nà, ó ń grade ọ̀nà. Ah, Portable àríbi tí ò da abáwò ẹlẹ́bi wèrè, ẹ rò pé wèrè ló ń ṣe ni. Governor Abíọ́dún Dàpọ̀, ikú ti fẹ́ pa wá ń bí o, ọ̀nà òdà òkè. He's sending a message. You can't meet Portable and regret meeting him. Kò sẹ́ni tó rí tí Portable ò sọ̀rọ̀ mi ò rí ìṣe kí lorúkọ ẹ̀ lẹ́kùn ẹ̀ kò bá tèmi mu, ìlànà ayé ẹ̀ kò bá tèmi mu, ìgbé ayé ẹ̀ kò bá tèmi mu. So kò sí tí mo fi lè lọ rí unless a bá jam ní open place kan, padà jam, kò lè recognize, kò kí mi, torí mi ò sí level ẹni ọba sọfàṣà.
Kó àgbà ẹ náà rèé, ó lè ṣe yẹn. But let me be very realistic with you. VDM ṣé torí pé wàá bàrẹ̀ wá sọ pé Tinubu must go, kíní kan, release our kíní kan, so ní atáyé ṣe. Ẹ má da, ẹ má blame bọ̀dá ẹ, bóyá wọ́n ṣẹ̀ ṣe fàájì tán ni. Ẹ pé tí èèyàn bá ṣẹ̀ ṣe fàájì tó gbóná tán, tó yẹn dẹ̀ tó ń ṣe tí ò yẹ kó tún ṣe tán. Gbogbo ẹ̀yin dá ń wò mí nílé, mo dúpẹ́ o, ẹ̀ tí ń wò mí lójoojúmọ́. Òní ẹ̀ gbọ́ àṣírí lórí gbogbo awuyewuye tó tẹ̀lé fífi àwọn ọmọ oríire sílẹ̀, gbogbo tó ṣẹlẹ̀ níbi National Union, gbogbo ọ̀rọ̀ ti ìpínlẹ̀ Kwara ntọ́ní gómìnà wọn ṣe, àti gbogbo tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ọ̀rọ̀ Ṣèyí Mákindé, àti lórí ọ̀rọ̀ òṣèlú, àti gbogbo fàkájà tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, gbogbo rẹ̀ ni wọ́n yànnà lónìí. Àwọn àṣírí tẹ́ gbọ́ rí, ẹ gbọ́ nínú ìfọ̀rọ̀wérọ̀ yìí. Ẹ̀yin náà, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa like ẹ̀, ẹ jẹ́ ká yóò mọ̀ pé lótìtọ́ lódodo ẹ̀ ń wò wá, ẹ sì fẹ́ràn wa. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí níbikíbi lórílẹ̀‐èdè àgbáyé, àtẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, ẹnu tí etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di lágbára Ọlọ́run Ọba. Kí ó tó di pé mo dárúkọ mi, àtọkùn ẹjọ́ wọn lẹ́ni tí a ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni. Ẹ̀yin náà lẹ pariwo birthday mi ní ọ̀sẹ̀ ní interview tá a ṣe kọjá. Adúpẹ́ ẹ̀yin tẹ́ kí wa. Mo ti rò pé bí èèyàn ṣe fẹ́ràn mi tó, àwọn tí ó kí mi tí ó ṣe mí lórí ó pọ̀ ní sùn, ṣùgbọ́n mo dúpẹ́ pé gbogbo yín ẹ sáà ṣe happy birthday. Mo kí kábíyèsí Olú Ọ̀pá Mẹ́sẹ̀ ọba mi, òun ló kọ́kọ́ fi gbẹ̀mù tó kọ́kọ́ fi ránṣẹ́ sí mi pé happy birthday o. Akínọlá láti Paris, mo dúpẹ́ o, kò sí tó kéré, mo dúpẹ́. Victoria Yẹmisí láti USA, mo dúpẹ́. Bàbá Pẹ̀kúlẹ̀, mo dúpẹ́. Tukọ̀ Balógun nígàndò, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo wa là ó sọ̀pọ̀ ọdún láyé. Gbogbo ẹ̀ tẹ́ ń gba ohùn mi sílẹ̀ náà, tẹ́ wọ́n bá mi lọ́wọ́, mo dúpẹ́, nítorí tẹ́ ẹ̀ bá pariwo pé ọjọ́ ìbí wa, ayé ò ní kí mi pé mo kú oríire ọjọ́ ìbí. His Special Majesty Ààrẹ Ọba Ambassador Dr. Adéyẹmí Òǹlẹ̀mí jẹ́ ọba àṣà àti èdè ilẹ̀ Yorùbá. Mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun ọmọ bíbí ìpínlẹ̀ sí nípínlẹ̀ Kwara ni mí, apèdègbàyè ààrẹ amúlùdùn, ìlú Èkó ni mo fi ṣe bùgbé.
Ẹ ṣeun gan, bàbá. Èní yìí gangan ni ọjọ́ tí wọ́n sin olóògbé Tọ́ba Ìjayà Ajẹgúnjẹran. Bàbá, ohun tó yà mí lẹ́nu ni pé torí a ní àǹfààní láti bá wọn pàdé gbogbo ìgbà tí wọ́n fi wà láyé, ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tá à ń gbọ́ nípa Tọ́ba Ìjayà Ajẹgúnjẹran, bàbá, àti ìrẹ́yàn kankan tó jáde tó sọ̀rọ̀ arákùnrin láìda. Ọlọ́run ọba lọ́jọ́ ìní kó bá wa tẹ́ sáfẹ́fẹ́ rere, ilé tí wọ́n fi sílẹ̀, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kó má bàjẹ́, kó má dànù, àti àwa tá wà láyé náà, kọ́lọ́run ṣe kí ni, kọ́lọ́run fún wa ní ẹ̀mí gígùn àti àlàáfíà. Bàbá, ó ti pẹ́ díẹ̀ tá a ti rírun nǹkan báyìí tó ṣẹlẹ̀ nínú National Union, ó ti pẹ́ díẹ̀. Nígbà tí ẹ gbọ́ ìròyìn, bàbá, kí ló sọ sí yín lọ́kàn àti pé?
The first thing that touched me ni pé wọ́n jìjà jágáràjì o, wọ́n sára wọn ládàá o, yìí ni ọjà ẹ̀ máa sá lọ o. Mo rò pé mo ti gbọ́ gbẹ̀yìn láyé àwọn òbèlè babarúkà, láyé àwọn sáúlà ibùgán. Nígbà tí Olú ọmọdé, ó fẹ́ dàbí pé gbà tó ṣẹ̀ṣẹ̀ wọlé ni, nígbà tó ṣẹ̀ jẹ́ chairman first time Lagos State, gbà tó ti jẹ́ tọ́tọ́ lọ́hùn ti fún ní ọpọlọ tó ti pín gbogbo ẹ̀ yẹlẹyẹlẹ. Ohun tó dẹ́ fàjà ńgbà yẹn ni pé ẹnìkan so ní ó control gbogbo Àlímọ̀ṣọ́. Nígbà yẹn, ọ́fíìsì mi, mo wà lọ́kìkí, ọ́fíìsì mi wà ní ibi tí ọ́fíìsì àwọn National Union wà ní Bákàrè bus stop ní Gàdòrò. Mo fi Ọlọ́run ọba sẹ́yìn, ọmọ Nàìjíríà tẹ́ ń wò bá àti gbogbo òbí tẹ́ tí ń wò mí, tí ní ọjọ́ Wednesday àbí tí kí ló máa ń ṣe mí tì mí ò rántí ọjọ́ yẹn mọ́, tí union bá ń fi Ghana must go wọ́ owó wọlé, ìwọ tó kàwé ó bọ́ sínú yàrá wa máa sọ ẹkún pé báwo láyé mi ṣe rí báyìí. Wọ́n pe máì kan ní òbèlè babarú kan gbà yẹn, 50,000 lówó oúnjẹ rẹ̀ ní ojúmọ́ láyé ìgbà tó wú owó oúnjẹ. Owó ni mo sọ fún yìí o, kì í ṣe sí o, torí owó ti mú gbà yẹn, torí nígbà yẹn o lè ₦500 lọlé oúnjẹ kó dẹ̀ jẹun kó tó rà fáwọn èèyàn 50,000. Tí ó bá ní flat tire, ó bá pè pé táyà mi ti fọ́ o, táyà márùn Michelin tí wọ́n roll yẹn ni wọ́n á kó wá fún. Tí wọ́n bá ń ka owó níbi tí wọ́n ti ń ṣe meeting wọn, Ghana must go náà fi ń rìlí owó lẹ̀, òbí òun ṣe ní máa para wọn gbà yẹn. Bẹ́ẹ̀ nígbà tí Olúọmọdé tó sọ unit kan di 20, under unit 10 tó wà lọ́rẹ̀. So bí wọ́n bá ń bọ̀ wá meeting nígbà yẹn, envelope kìló kẹ lálẹ́ olúkàkú ó di ètè kékeré ẹ̀, bóyá gbogbo tó wà lọ́wọ́ ẹnì kankan, bóyá 100,000 wọn kò tí ẹ̀ lè tó bẹ́ẹ̀ tí ó máa wá deliver. So ó di pé kárí ilé kárí oko, kò sí pé wọ́n ń gba gáràjì mọ́. Ohun tí wọ́n ń ṣe láàrin ara wọn sì ni pé wọ́n ń bribe ara wọn láti lè rí ipò.
Ẹnìkan sọ pé òun ti set up gáràjì kan sí ọ̀nà kan báyìí, bàbá ẹ̀ fi mí jẹ chairman bẹ̀. At least ó kéré lójúmọ́ náà, máa rí 5,000 to 10,000, yóò bá ara rẹ̀ wọlé. Wọ́n ní kó lè máa deliver 10,000, 15,000 àbí iye kan lójúmọ́. So kí so fẹ́ pààyàn lórí 50,000 per day àbí 20,000 per day ni? Bẹ́ẹ̀ ti jáyà yẹn yà mí lẹ́nu, bẹ́ẹ̀ mo fi mú fúnlẹ̀, kò ṣeé sọ síta. Ó fi mí fúnlẹ̀ pé àwọn alágbára kan, olóṣèlú kan, wọ́n ti tún fẹ́ máa fẹ́ràn ìjayà, wọ́n ti fẹ́ máa fún ní recognition. Ó dàbí pé ìjayà ti fẹ́ máa fi ẹsẹ̀ rinlẹ̀ ju àwọn kan lọ. Bóyá ọ̀là group ẹ fi rò pé instead of ìka wa ń dì, you need to go. Torí according to finding tí mo ṣe pátápátá, wọ́n ní wọ́n yìn náà, wọ́n yin gbogbo ẹ̀ tí ó ṣe pé obìnrin ló wá lórí àwọn pé irú ìjàyà ni wọ́n wá yìn yóò wá lọ bẹ́ẹ̀. Kò sí bó ṣe lágbára tó, wọ́n wá di èèwọ̀ ẹ̀ níbi tó wà. Bóyá obìnrin, bóyá ó bá ṣe kan náà ni kò gbọdọ̀ yín ni, bóyá tó bá fọmọ lọ́yàn ni wọ́n wá kankan yóò ṣe bẹ́ẹ̀. Nígbà tí wọ́n yìn níbọn tán, wọ́n lọ hospital tí wọ́n gbé ló ti respond. Ó dàn ló ń bá àwọn èèyàn sọ̀rọ̀ pé gbà tí wọ́n transfer lọ sí hospital míì, pé ẹjọ́ tó ń bá wọn rò tọ́jọ́ sàṣẹ gbọ́ ẹ̀ nìkan nínú àwọn ẹ̀ sọ pé ẹjọ́ tó ń rò pọ̀ kan fún lábẹ́rẹ́ kó lè ráyè rest. Ohun tí wọ́n sọ ni èmi ò síbẹ̀, mi ṣe member union o, because I try to go into them and find out from the people kó tó di pó lọ. But ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Èmi kàn fẹ́ bẹ̀ gbogbo national union pátápátá pé kán jọ gbogbo rumour tá à ń gbọ́ pé wọ́n ti kọ list àti wọ́n pa sílẹ̀ ẹ̀, wọ́n ti di ti ẹgbẹ́ òkùnkùn draw one one bí ẹyẹ àtàyè ẹ̀ 2111 kìíní kan. Ẹ má jẹ́rú ẹ̀ mọ́ wáyé mọ́. Ǹjẹ́ ẹ mọ̀ pé ìyẹn ẹlẹ́gbẹ́ òkùnkùn gbogbo yìí tẹ̀ ń ṣe ẹgbẹ́ yín ò ṣẹgbẹ́ òkùnkùn tẹ́ bá manage ẹ̀ dáadáa. If all this secret society ẹyẹ ayé kìíní tó ń pera wọn tó bá ṣe tó tọ́, wọn ò ní pè ọ́ lẹ́gbẹ́ òkùnkùn, nítorí pé wọ́n ń para wọn àfi pè ọ́ lẹ́gbẹ́ òkùnkùn, torí pé wọ́n fi jalè, torí pé wọ́n fi ṣe tí ò dáa wọ́n fi pè ọ́ lẹ́gbẹ́ òkùnkùn. In overseas country, there are all these secret societies. Tí wọ́n bá threaten ìjọba, ìjọba ó gbọ̀n, nítorí wọn ò ṣe aburú kò sí ìjọba lè wé mọ́ wọn lẹ́sẹ̀. Pẹ̀lú mọ̀ bá bẹ̀ pẹ̀lú gbó tó ń bẹ̀ pẹ̀lú cocaine, tó ń bẹ̀ pẹ̀lú tí ò yẹ kó ṣe, tó ń bẹ̀ pọ́n pààyàn, how do you think people will honour you? Ẹ̀yin union, ẹ ti ní sanity yín for long, especially with this ego. Ẹ pé mo sọnù tàfí kan rí pé mi ò expect ẹ from national union leader pẹ̀lú gbogbo kan tó ń ṣe tó pẹ̀lú tẹ̀sẹ̀. Dákun, ẹ fogun egun òtòlò ẹ fi tó ẹ ìjayà. Gbogbo bí tó kọjú sí ada ẹ̀yìn tó fi sílẹ̀ kò ní bàjẹ́. Ọlọ́run àtẹ sí afẹ́fẹ́ rere. Ẹ̀yìn tó kù tó fi sẹ́yìn ẹjọ́, ẹ jẹ́ ká gbà pé ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Bàbá tún wá ní à ń gbẹ̀sà ń para wa lọ, kò ní sí settlement. Jíjẹ mímu yín ò ní rọrùn mọ́. Orí gáràjì tán ti pààyàn lẹ́ni, mọ́tò lè lóòdùn bẹ́ẹ̀ lọ́sẹ̀ kan o. Ibi tẹ́ ti rẹ ayé bọ̀ lónìí, ibẹ̀ ò ní settle for a week o. Ẹ dákun, let it be like that. Ọkàn wó balẹ̀.
Kí a tó tẹ̀síwájú nínú àwọn ìbéèrè tí a máa béèrè lọ́wọ́ yín, bàbá, a ní oore ọ̀fẹ́ láti bá àkọ́nú àwọn akẹgbẹ́ àwọn ọmọ OPC, a bá wọn sọ̀rọ̀ nínú ọ̀sẹ̀ tí a lò kọjá yìí. Ṣùgbọ́n OPC, wọ́n fi yé wa pé ó pé sí ìgbà méjì: ìkan ibà ti Gani Adams, ìkejì fún ẹni tó dá OPC sílẹ̀, bàbá Fáṣẹ̀hùn. Ṣùgbọ́n bí a ṣe ń sọ̀rọ̀ lọ, torí pé mi ìdárúkọ bàbá Fáṣẹ̀hùn, arákùnrin gbéná wojú mi ní pé kí ló fà á tí mo ní dárúkọ bàbá Fáṣẹ̀hùn, ẹni tó dá OPC sílẹ̀ nìyẹn, ní pé tí bàbá Fáṣẹ̀hùn bá wà láyé, kò sí nǹkan tó ń jẹ́ Ìbà Gani Adams, pé ibi tí Ìbà Gani Adams tó fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, wọ́n ní kò ní tọ́ sí Ìbà Gani Adams. Wọ́n ṣé lóòótọ́ ni?
Ẹni tó fún yín ní ìtàn yẹn, Mo yóò ṣe wọnú OPC, bóyá ara àwọn jẹ́sìn tó ṣe wọnú OPC ni.
Bẹ́ẹ̀ni.
Ó tó yẹ kí social media kó bàjẹ́ lénìí ni pé many people tó wà lórí social media lónìí, wọn ò tí ì bí wọn nígbà tí irú OPC dáyé, wọn ò tí ì bí wọn nígbà tí Nàìjíríà ń jẹ́ Nàìjíríà gidi. Nàìjíríà sì gidi sí o. Nígbà gbogbo àwọn nǹkan yìí ń ṣẹlẹ̀, kí bàbá Fáṣe àbí kí lẹ Fáṣe kí kó tán kó tó kú, òní Gani Adams ti yà. Kí wọ́n tó kú ní OPC ti di two faction. Kí bàbá tó kú lÓPC ti di three faction. Kí bàbá tó kú lÓPC ti di four faction. Ní ilẹ̀ tó mọ́ wa lé ní OPC lọ bí five or six faction. So ẹni tó bá sọ fún yín pé OPC is one faction is a lie. Mo sì mọ Oòduà Reform Academy, mo sì mọ OD Oòduà Defence Assembly, mo sì mọ Gani Adams faction ní.
Mo sì wọ́n pọ̀ ó jẹ́ pé I knew almost all their leaders. So OPC ṣe méjì. Then bí bàbá wà láyé, bàbá ò lè jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, torí bàbá ọ̀rọ̀ ló fi ń jagun. Bàbá is an intellectual, bàbá is an activist, but Gani Adams ó wà physical láyé tiẹ̀. Ó ní àwọn ní Ọọ̀ni fi rò nínú ọkàn rẹ̀ pé ọmọ yìí bó ṣe jà nígbà yẹn, torí tí wọ́n bá wà láyé ìgbà tí wọ́n ń gbé Gani síwájú News Watch, Bell Magazine, tí wọ́n kọ́ akọ́sí lọ tí ò ní wẹ̀wù, gbogbo ọmọ Nàìjíríà ló ṣe pé ló ṣàdúrà fún gbà yẹn. Gbogbo ọmọ Nàìjíríà pé yes, akíkanjú dé, olùgbàlà wá dé. So when he was made the Ààrẹ Ọ̀nà Kakanfò, all Yorùbá solidly give him that honour pé jagunjagun ni. Òṣèlú ló finish situation tó fi wálẹ̀. I'm still repeating it, I'm not against Gani Adams and I will not against him forever, but one thing ni pé ẹja bí owó bá dé, gbówó bá dé, olówó kan fẹ́ kú, olówó ìfẹ́ kú o. Ó bá lọ bí apalọ̀ torí pé èrò pọ̀, tó gbáriwo tí music ò láàdùn, olówó ló ń jẹ gbádùn bẹ́ẹ̀. Ibi òtòsí bá ti ń jẹ gbádùn, ariwo lọ́mọ gbọ́, torí argument wọn ò ju 100,000, 50,000 lọ pátápátá. Owó tí wọ́n á gìlè lórí kò tí ẹ̀ lè ju 200,000 lọ. Wọn ò kíá bẹ́tẹ̀ ló tó sọ̀rọ̀ 30 billion, 400 million contract, US$600 million kìíní kan, wọ́n mọ̀ sọ síra wọn létí jẹ́jẹ́ ni, torí wọn ò ní fẹ́ kó lè àbá wọn. So kò sólówó tó fẹ́ kú. You don't blame Gani Adams as at now. Nígbà yẹn bá wà nù gbádùn kò ní so ibi tá à ń lọkọ nìyẹn pẹ̀pẹ́ OPC méjì àbí tí bàbá bá ṣe ń bá wà nílé láyé. Even it was because of pé Sunday, olóyè Sunday Igboho, pé ó wọ ẹ kí lorúkọ ẹ, inú igbó àwọn agbègbè lọ́yọ̀ tó lọ àtakọ̀ Fúlàní ńgbà yẹn, òun ló jẹ́ kórúkọ ẹ̀ ó boost jáde. Everybody know his background, everybody know who Sunday Igboho is, but nínú Bíbélì, ẹni tó ṣe ju tí Sunday Igboho ṣe lọ, ó sì di born again, pé òun gan ló ní ìwé tá ń kà jù nínú Bíbélì tí gbogbo wa tẹ̀lé lé ní, òun ló ṣe jù. So ẹ gbàgbé ó ṣe nǹkan rí, kò ṣe nǹkan rí, but the government help him to make name again. Ìjọba ló ran Sunday Igboho lọ́wọ́ kó lórúkọ. Like now, mo ń ṣe tàbí mo ṣe látijọ́, kò sẹ́ tó takò mí, kò sẹ́ tó wá gbé mi. Ká ní àwọn kan attack mi lójú ọ̀nà tí wọ́n bá àṣì mọ́tò tó ṣe gbẹ̀ tí press gbé ṣe ìpẹ́ tí fún mi lórúkọ, the name will now be times 100. Àbí kíru tani mo sọ̀rọ̀ ń jọ yẹn tó lálẹ́ mi tó gbẹ ẹ̀ tí àwọn supporter wá sí Àyìndé, kíru ẹ̀ kó lọ sí Àbújá, kó ní wọ́n á gbé mi láti Àbújá pé mo bà á lórúkọ jẹ́, tẹ́ mọ̀ pé ẹ̀yin ò ní sùn, gbogbo press ò ní sùn, because I belongs to them. Orúkọ adínlá. So tí ìbá jẹ́ pé láyé Buhari wọ́n attack Sunday Igboho, Sunday Igboho will not be who he is now, because attack tó attack yẹn, ó jẹ́ kí ọmọ Nàìjíríà tó wá develop more sympathy. I said it at early stage of my interview nígbà tó ń sọ̀rọ̀ Yorùbá Nation, Yorùbá Nation. Mo ní kì í ṣe bí wọ́n ṣe, bí Sunday ṣe gbé, bí àwọn bá kí tó gbogbo wọn ṣe gbé ni wọ́n ń gbé Yorùbá Nation. It's a referendum issue. Ẹ submit kíní yín fún United Nations, ẹ follow, ẹ bẹ́ẹ̀ kẹ́ follow ìwé ni wọ́n fi ń pín ogun àtìjà òpin, jàdùkú òpin, wàhálà òpin. Èyí tó ṣe ń Biafra kí náà pín lè níyì. So níbi ẹ̀yẹ má jà lọ tá a fẹ́ bá lọ lónìí kọ́ nìyẹn, ẹ̀yin lẹ fi yẹn wọlé.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan, bàbá. Nígbà tẹ́ bá sọ pé ogun kan ló fi ń pín, a dẹ̀ ti rí pé lóòótọ́ lóòótọ́, bàbá ní ká wò ó, ti pẹ́ díẹ̀ tí wọ́n ti fi Nnamdi Kanu sí àtìmọ́lé. Bàbá, ṣó possible kí Nnamdi Kanu jáde? Torí àti ẹ̀gbọ́n kankan mọ́ nípa ẹ̀ nípa pé ó máa jáde kó tó dín pé 2027 election.
Èmi ò sí nípò ìjọba, mi ò kì í ṣáìjì, mi ò ṣe mínísítà, mi ò dẹ̀ sí ní presidency, mi ò dẹ̀ sí ní judiciary. I'm just a common pressman, broadcaster and a media executive. Bẹ́ẹ̀ gbogbo gbogbo bó bá ṣe ṣe tó, èmi sì nígbàgbọ́ kan pé kò sí ní tó le tí kì í rọ̀. This is the area tí mò ń sọ lórí ọ̀rọ̀ àwa Yorùbá àti Ìgbò àti àwọn elédè míì. Ẹ wo bí wọ́n ṣe accuse Nnamdi Kanu tó, ẹ wo tí ESN àti IPOB tí ó ń fojú àwọn èèyàn rí ní East. Ṣé báwọn ara wọn ni wọ́n ń pa? Wọ́n ń pa magistrate, wọ́n ń pa lọ́ọ̀yà, wọ́n ń pa àlìsè. Tó dùn mí jù láyé ó ní ti kí lorúkọ ẹ̀, ẹni tí wọ́n ti pè sójà tó lọ ṣe marriage, àwọn méjèèjì tó lọ ṣe marriage, tí wọ́n dẹ̀ lọ ṣe marriage, tí wọ́n ń pa, tí wọ́n ń padà bọ̀, tí àwọn IPOB yìí ṣe nìyẹn ọdún tí wọ́n attack wọn. Kì í ṣe pápá wọn lásán, wọ́n tú woman yẹn sí òwò tí wọ́n slice ẹ̀ ni. Ǹjẹ́ rí ìbò kan tó dìde látọjọ́ yẹn tó condemn Nnamdi Kanu àti ESN àti IPOB?
Ẹ ti rí ẹni tó jẹ́ aṣojú wọn gan síta lè sọ pé bóyá ní container ẹni jọ́ kan tó condemn ESN àti IPOB. Nígbà tí àwọn kan dìde lẹ́nujọ́ mẹ́ta yìí pé wọ́n ti yọ Nnamdi Kanu kúrò lólórí wọn, Ohanaeze Ndigbo tó dìde pé òun ló lórí àwọn IPOB àti ESN. Sunday Igboho kò ṣe ìdajì 1% kan tán ní Nnamdi Kanu ṣe o. Yorùbá ara wa ni ó dìde pé kò jẹ́ nǹkan kan, kò sí tó lè ṣe láyé. Ibi tẹ́mi tí mo rò pé àlọ́ lè tẹ́lẹ̀ ó ń rú mi nínú lórí ayé Yorùbá, ESN tẹ́ gbé wọ yìí ló jẹ́ kí n wá bẹ́ síbẹ̀. Nítorí ẹ̀yin tẹ́ ń wò mí lé, mo dúpẹ́ messages ẹ send láti last week, láti gbà tẹ́tí tí àwọn ìròyìn ti ń jà káàkiri. They kill every day in the east. À ń rí àwọn ibi tí wọ́n discover, wọ́n rí mọ́tò gbogbo àwọn èèyàn ńlá tí wọ́n ti pa, tí wọ́n rí wọn nínú igbó ibi tí wọ́n ti discover àwọn ESN yìí. À ń rí ibi tí wọ́n wà tó jẹ́ pé wọ́n wú bìkan játa, rí orí èèyàn, òkú èèyàn, bá gé aṣọ èèyàn tó pọ̀. You will never see an Igbo man condemning that, because they still believe they are their own people. Only Governor Soludo olódìde pé this thing is getting too much, pé láyé kíní yìí ò ní ṣẹlẹ̀ mọ́. But there is possibility pé Nnamdi Kanu will still come, because I heard it, if it's a rumour or genuine, I don't know, but I heard it pé the presidency have set up kí lorúkọ ẹ, kí ló máa ń pè, panel láti lè wo possibility of his coming out. But anybody tó bá jókòó tó gbọ́ ìdájọ́ tí Justice Ẹ̀sọ́kà ní nígbà tó fẹ́ sentence Nnamdi Kanu, pẹ̀lú gbogbo voice tó ń play jáde àti tó ṣẹlẹ̀ nígbà EndSARS àtàwọn tó ti ń ṣẹlẹ̀, èèyàn á mọ̀ pé ah ah, kíní yìí ó le koko. Bẹ́ẹ̀ kò sí bí ọmọ ẹni ṣe ń le títí títí tí wọ́n kò lè pa fún ẹkùn pàjẹ́, because bí ìrètí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ṣèjọba tiẹ̀ kò mú pé àwọn èèyàn mèrè, kò mú pé ọ̀tá làwọn eléyìí fún mi. Ó ṣe gbogbo èyí kọ́lé for everybody ni ní infrastructure. Mo ń sọ, kò kàn mí lórí ẹni tó yàn sípò, ẹni tó bá wà nípò, ẹni tó wù ní ó yàn kó bá ṣiṣẹ́ lórí ẹni tó mọ̀ pé ó lè ṣe ń lóore, ó lè ṣe ń láàánú ló máa choose. I cannot make you that I don't know as my chief security officer, torí mi ò mọ ìbọ̀dé tó lè gbà fún mi. Bẹ̀tẹ̀ tajọ́ ń jẹ ẹni tọ́jọ́ yẹ tọ́jọ́ mu náà ṣe kò betray rẹ ni, kò lè sẹ́ńtẹ́jọ́ yẹ tẹ́jọ́ mo lè betray tó bá dé ni. So tí Nnamdi Kanu, mo believe pé ìgbàgbọ́ wà pé yóò jáde lọ́jọ́ kan. Èmi á ní ìgbàgbọ́ pé mímú jáde yóò tó ajẹ́ kí ìrẹ́pọ̀ àti ìfọ̀kànbalẹ̀ kó tún wà lórílẹ̀‐èdè yìí sí, torí nínú àwọn 80% tó bá jẹ́ ọ̀tá federal government, like 20% to 30 will come back to federal government pé yes, he has released our man. At that time, tí ESN bá wá ń ṣe nonsense, tí IPOB bá ṣe nonsense, tó bá sọ pé kí wọ́n lọ fún ní death sentence sígbà yẹn, ayé yóò ti mọ̀ pé òun ló engineer wọn, pé gbà tó jáde ní kíní ẹ̀ tó gbóná sí. So I will be one of those people that will support government to release him, give him state pardon.
Ẹ ṣeun gan, bàbá. Lẹ́yìn ìgbà tí wọ́n fi àwọn ọmọ tí wọ́n jí nílùú, tí wọ́n jí gbé ní ìlú Ọ̀yọ́, nípa ti àwọn ọmọ oríire yìí àti olùkọ́ wọn, a rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde. Kódà èyí tí mo tún bá pàdé òun ni ti governor of Ọ̀yọ́ State tí wọ́n jáde, tí wọ́n sọ pé wọ́n nídìí láti investigate nǹkan tó ṣẹlẹ̀ nípa bí wọ́n ṣe release àwọn ọmọ yẹn tá à ń gbọ́ oríṣiríṣi. Bàbá, ọ̀rọ̀ yìí ò yé wa. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí sà?
Mo ti sọ kíní kan tẹ́lẹ̀ lórí gómìnà Ọ̀yọ́ State. Bóyá torí political condition tó wà báyìí, political situation, gómìnà Ọ̀yọ́ State wà confused fúnra rẹ̀. He's a confused man already, because ẹ̀yin tẹ́ ń wò mí lé, ẹ dákun, tí bá ní fault, ẹ sọ pé bẹ́ẹ̀ ni wọ́n jí ọmọ mi gbé. Mo ti try láti free ọmọ yẹn, mi ò rọ́nà láti free ẹ̀. Ọdẹ kan wọnú igbó, àbí wèrè kan wọnú igbó, àbẹ́nìkan wọnú igbó, ó wá yin ìbọn, ó dẹ́rù bà àwọn tó jí mi lọ́mọ gbé. Àwọn ọmọ yẹn wá sá lọ, àwọn mú ọmọ mi wálé. Mo wá ní pé mo fẹ́ wádìí ọ̀nà tí ọdẹ yẹn fi rí ọmọ mi gbà padà. Ṣé ìkan mi ò máa ṣe mí? Ẹ rí ààrẹ Yunusa Aremu ayé rọmọ á dàbí pé wáyà kan ti já nínú, because I don't see reason. And that is why mo sọ pé mò ń béèrè lọ́dọ̀ ẹ̀yin Yorùbá tẹ́ ń wò mí, are we cursed truly? Are Yorùbá truly cursed? Tí lóòótọ́ náà sépèlé yẹn Yorùbá, tí lóòótọ́ lè pe àṣeyọrí yẹn kò lè jẹ́ tiwa láyé? Tí lóòótọ́ ni pé gbogbo tí Yorùbá bá gbẹ́sẹ̀ yìí, gbẹ́kẹ̀lé, tó gbára lé, tó gbẹ̀mí lé, tó ṣe gbogbo ẹ̀ tó ṣe lọ, bó bá dórí ìta àṣeyọrí, Yorùbá fúnra rẹ̀ ló takora wọn, wọ́n dẹ̀ bàtà àṣejẹ́.
Are we so cursed débi pé a lè ní ìgbàgbọ́ àbí ìfúngbọ́kànlé inú ara wa àbí àtìlẹyìn inú ara wa láti ṣàṣeyọrí kan? That very week tí wọ́n release àwọn ọmọ yìí, òní wọ́n jẹ́ ọmọ kan kó ní Borno, wọ́n rí wọn gbà padà. Nobody in Borno State tó raise eyebrow pé, are they dump, are they rescue, are they deliver, are they release, are they? Òyìnbó orí ibú làwa Yorùbá wọn sọ lójoojúmọ́. Petition tí ò ní meaning la máa máa kọ, ohun tí ò yẹ ká ṣe la máa máa ṣe. We supposed to be praising God pé at least a ti bọ́, àwọn ọmọ yìí ti yọ. Àdúrà tàǹgbà àwọn àánú àtọ́sọ pé bá jẹ́ ransom ẹ̀sán. Now, how can the governor say go and investigate? Investigate what? Ṣé wọ́n máa fẹ́ kan dá ọmọ yẹn padà sínú igbó ni? Wọn kì í ṣe kan lọ dá ọmọ yẹn padà sínú igbó pé tọ̀, àti rí i pé wọn ò rescue yìí o, ẹ wá kó wọn padà kan wá rescue báyìí. Now, ní bóyá Borno àti Borno or Zamfara, I don't remember that state again, then wọ́n release 240 something, pan rescue 240 something abductees from bandit. Mọ́tò sójà ńláńlá iná fi ń kó wọn tí gbogbo ìlú jubilate, tí wọ́n ń yọ̀. Tálẹ́rí tó dìde ní state yẹn pé, are they release, are they rescue, do they shoot gun, how many people did you kill? Èèyàn mélòó ló sọ ní state yẹn? Nínú oṣù ọ̀sẹ̀ tí wọ́n release àwọn ọmọ ẹ̀, kí lorúkọ ẹ̀, àwọn ọmọ oríire yìí náà ni wọ́n jí èèyàn gbé ní Kogi State, kí gómìnà Òdòdó dìde fúnra rẹ̀ pé, I want these people released. I think it's under 2 or 3 days ni wọ́n release àwọn ọmọ yẹn. Did anybody from Kogi stand up pé they are not rescued, they are just dumped? How can you say pé wọ́n kó àwọn èèyàn lọ sínú wọn lọ 50 something day, ẹni wọ́n prank àwọn èèyàn ni? Ẹ rókù bandit, ẹ rí kíní. We thought we are the one that told the soldiers. Àwọn aráàlú náà sọ pé ẹ má gbé fídíò ẹ pa àyẹ̀sẹ̀ kíní kan mọ́, finish them. Then let's go to like this. Atọ́kùn, the analysis tí àwọn ọmọ yẹn sọ, especially bàbá tí wọ́n interview tó lò náà release last, àti tí sójà sọ àti DSS sọ, kí ni ìyàtọ̀ tó wà ńbẹ̀?
Yàtọ̀.
They said when they found out that if they have to go on combat, life àwọn ọmọ yìí are at risk. Àwọn ní láti lè mú adopt two system. The first one is the foot soldiers tó ń lọ àti àwọn vigilante àti gbogbo àwọn tó ń lọ yẹn. Kì í ṣe ojú kan làwọn bandit yẹn kóra wọn sí. Wọ́n náà mini mini camps, mini mini camps tí wọ́n wà. Ó dáa, tẹ́ ẹ bá ní pé wọn ò jà, wọn ò rescue, báwo náà ṣe pa lieutenant colonel? Báwo náà ṣe pa sójà mẹ́rin tí wọ́n pa pẹ̀lú ẹ̀? At least arígbà tí IG tó ń welcome àwọn tó dé, tó ń ṣèdárò àwọn ọlọ́pàá tí wọ́n pa. Ṣé wọ́n stage ọlọ́pàá tó ń pa ni? Vigilante tí wọ́n pa, ṣé wọ́n stage wọn ni? Àwọn tí wọ́n lọ confirm lóòótọ́ pé àwọn yìí sọ pé wọ́n abduct àwọn ni, sẹ́ni pé wọ́n jí àwọn gbé ni. But àwọn sójà ń sọ láti jẹ́ pé báwọn àwọn mú àwọn small small camp yẹn, wọ́n ṣe mú wọn, wọ́n pa wọ́n, wọ́n arrest. Ibẹ̀ ni wọ́n ti ń get detail family àwọn tó wà ní pẹ̀lú àwọn ọmọ yẹn gan. Wọ́n wá transfer from DSS. If they adopted this system to every state, wàhálà bandit ti máa parí. Chakala àbí kí náà pé èyí tó ń dààmú wọn Katsina, gbogbo ṣálá àbí náà porúkọ ẹ̀, kí DSS ṣiṣẹ́, kí wọ́n lọ kó ìyàwó ọmọ. Ẹ bá tiẹ̀ fẹ́ parí Haúsá, ẹ kó ọmọ rẹ̀ obìnrin, gbogbo family ẹ̀ tó jẹ́ obìnrin, ẹ kó wọn. Ẹni tí Haúsá Fúlàní, ẹ kó, ẹ má kó ọmọ wọn ọkùnrin o, ẹ kó ọmọ wọn ọkùnrin, ẹ ṣe mistake torí wọn ò kíá ibi tó kú sí, ibi tó sin sí, ibi tó ṣe kíni kan bẹ́ẹ̀. Ọmọ wọn obìnrin, ìyàwó wọn, ìyá wọn, ẹ kó. Ẹ wá fídíò kẹ wọn pé bẹ́ẹ̀ bá rí àwọn ìyá apá ìyàwó apọ̀ ọmọ ẹ obìnrin, kò lè tó 15 minutes tí wọ́n fi dá yín lò, because they don't joke with their female this thing. So now, ibi tí wọ́n ti ń attack àwọn small small, àwọn kí lórúkọ ẹ̀, àwọn areas wọn, ibẹ̀ ni wọ́n ti ń exchange gunfire tó ti ń pa àwọn tó ti pa àwọn tí wọ́n pa yẹn. Now, immediately those people rí pé gbogbo àwọn tó surround àwọn tó ti lè guide àwọn, gbogbo wọn ni àwọn sójà ti mú balẹ̀, ó kù àwọn nìkan. They said they abandoned them. It's only their leader ló lọ bá wọn níbi tó dó sí pé ẹ kú oríire, wọ́n ti free, ẹ ti free lẹ́ni o. Ó dẹ̀ sọ fún wọn búlẹ̀ pé àwọn ìjọba yín, wọ́n ti lọ kó àwọn èèyàn wọn,